Báwo ni, my dear?
Àǹtí mi, ah ah.
Ibo ló ti dé báyìí?
Ṣé mi tí mo ti dé estate ọ̀dọ̀ yín, ẹ má sọ pé ti miss mi.
Ẹ̀ẹ́n, oṣù ọ̀. Ṣáà máa bọ̀, máa bọ̀. Máa bọ̀, mo ti miss ẹ.
Ẹ má worry, mo ò ní pẹ́ délé nsìn. Ṣe dáná o, ebi ń pa mí seriously.
Ṣáà máa bọ̀, ṣáà máa bọ̀. All right, darling. Mo ti miss ẹ. Máa bọ̀.
Okay ma, it's alright ma. Okay ma.
Secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́.
Ṣọmọ ìṣe mi báyìí. Ó sì mí ọ, ó sì mí gbà mí gbẹ, ó sì mí wá gbẹ wá gbẹ wá gbẹ ló sì mí fi gbẹ bá mi gbẹ, ó sì mí, ó sì mí, ó sì mí. Ẹ bá mi gbẹ, mo ti ṣí mọ́tò, ẹ bá mi gbẹ ọ. Mo ti ṣílẹ̀kùn ọ.
Ẹ lọ dúró dè wá ní reception, ṣe ti gbọ́? Kò sí problem, ẹ lè bá wa wọnú emergency room, ẹ jọ̀ọ́.
Madam, ẹ jọ̀ọ́, ẹ máa lọ, ẹ jọ̀ọ́, ẹ máa lọ. Bros, ẹ máa lọ, ẹ jọ̀ọ́, àdúrà ní kí ló máa gbà.
Madam, mo lè bá yín gbé, mo lè gbé.
Bros, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ máa pray, ẹ jọ̀ọ́. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ máa pray.
Ọmọlọmọ.
Ah, Olúwa bá mi la ọmọ yìí. Olúwa bá mi la ọmọ ìkúnlẹ̀ àbíyamọ ooo. Olúwa bá mi la ọmọ yìí. Olúwa ṣàánú mi lórí ọmọ yìí.
Ọ̀pá.
Ah, Olúwa ṣàánú mi lórí ọmọ yìí ooo. Ọlọ́run ẹlẹ́dàá mi gbà mí.
Ah ah. Àwọn ará Instagram ìṣá kò sí nǹkan tó lè dọ̀wọ́ ewu tún lélẹ́yìí báyìí. Pẹ̀rọ. Hello, Pẹ̀rọ, tí ń ṣe yẹ o. Ṣé nǹkan tí wọ́n sọ fún mi nìyẹn? Ṣebí wọ́n sọ sí pé òní pẹ́ wọlé kí n fún ẹ 1 hour máa wọlé. Ah, 1 hour ti kọjá now. Ah, máa sọ fún mi pé traffic ló dẹ̀ back mi gbà. Ibo ló wà? What? Níbo? Ẹ má parọ́ fún mi. Òótọ́ nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ní kẹsàn fún mi. Mo ti wà á tàlá tẹ̀kàn. Mo dẹ̀ ń bi everybody pé ẹjọ́ àbúrò mi dà, kí ló ṣe, ibo ló wà? Wọ́n ní kí ní sùúrù, ẹjọ́ ẹ wojú mi, èmi lẹ́gbọ́n ẹ̀. Kí ni condition àbúrò mi wà? Ṣé o ti lajú ni? Ṣé kí n gbọ́ngàn ló ṣe? Ẹ wo, ẹ má sọ pé kí ní sùúrù. Ẹjọ́ ẹ má parọ́ fún mi, ẹ sọ òótọ́ fún mi, mi gbọ́ngàn lẹ́gbọ́n ẹ̀. Kí ló ṣe? Kí ni condition àbúrò mi, ẹjọ́?
Madam, ẹ calm down. Ṣé ní sùúrù tí wọ́n sọ fún pé kẹ́ni ẹ̀ ọ̀nà lẹ̀ máa ní àbúrò yín wà òkè. Ṣé àwọn doctors à ń gbìyànjú ni, Ọlọ́run ọba nìkan ló lè wòsàn. So sùúrù yẹn náà lè ṣe máa ní gẹ́gẹ́ bá ṣe sọ fún yín, àbúrò yín wà òkè.
Ẹ ṣe, ó wà òkè, kò sí nǹkan tó ṣe. Ẹ ṣe sá, ẹ ṣé mo wá lè rí kí n fojú kan kí n confirm pé kò sí nǹkan tó ṣe.
Ẹ àti rí àbúrò yẹn ò ṣe problem, but kò ń ṣe ní kíákíá báyìí.
Ah, gbogbo èso pé wà òkè sí i, ẹ jẹ́ n rí i.
Sùúrù yẹn náà lè ṣe máa ní o.
Bọ̀ máa rí, ó dẹ̀ ti wà òkè. Ẹ ṣe kan sá, ẹ ṣe, ẹ ṣe.
Mo ń bọ̀ o. Mo ń bọ̀ o. Ẹ káàbọ̀ mà. Oya, ẹ dàgbé, ẹ tẹ tọ́tù, ẹ kọ̀ tiẹ̀, ẹ gbé mu lọ síbẹ̀ yẹn, ẹ máa wo pílà, ẹ dá ìfẹ́, ẹ lè tẹ tọ́tù, ẹ fi sí wájà.
Ma. Yes, ma.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ gbé báàgì mi.
O fẹ́ gbé báàgì? O máa kó bá mi àbí? Òkèlè abẹ́ gbé.
Okay.
Bọ́ síbí fún mi.
Yes, ma.
Mo máa gbé báàgì.
Báwo wà lára wọn? Ẹ pẹ́ àbí kí wọ́n bá yín fọwọ́ kún.
Ṣé ìyẹn ni iṣẹ́ tí mo ní kó bá mi ṣe? Ìyẹn ni báàgì tí mo ní kó bá mi gbé? Mind your business.
Ẹ gbé sóòlù yín, ẹ má bínú o. Ẹ pẹ̀lẹ́. Ah, ṣé ó yẹ kán ti dè ní? Mo rò pé bóyá wọ́n ní COVID ni. Ah, 14 days náà máa lò ní isolation center. Kọ́ máa yẹ kí wọ́n ti jẹ gbogbo oúnjẹ isolation center tán náà sì gbé wọn wálé, gàrí àtẹ̀pà ló kù. Àwọn ẹni ẹlẹ́ni gbé gungun ẹja Ọlọ́run ní ìsìn gan. Wọ́n ah, mo ti rojọ́ gbàgbé tèmi bá mi. Ẹ mọ́rìn, ìwọ la fẹ́ fi síbùtù bàbá yìí, rìmọ́tò rẹ̀ oríṣi méjì ni, eléyìí dàbí wọ́kítọ́kì àwọn ọlọ́pàá.
Wẹ́rọ̀. Máa. Bólúwà, mo ti ready, mo ti lọ. Jọ má gbàgbé o, tètè lọ mú Dára ní school, 3 p.m. ló máa ń close. Kó dẹ̀ tètè kúrò nílé. O mọ̀ pé bíbá ìjìnà sí school. Ẹ̀hẹ̀n, so kó má lọ máa dìlé ọmọ mi sí school torí ó máa bẹ̀rẹ̀ ọbẹ̀ orí nìyẹn. Dẹ̀ tí bàbá ìbá jíjọ, mo ti dáná fún wọn, kó bá mi serve fún wọn.
Okay ma.
O ṣé, have a nice day.
Sister mi, ẹ máa ní láti bá mi wáṣẹ́ o. Ṣé bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn interview tí mo lọ yẹn, mi ì tí ìgbésì tó dá láti bẹ̀. Mo ò dẹ̀ fẹ́ di liability sí yín lọ́rùn. At least at the end of the month, kí n máa rí nǹkan fi support yín.
Ó dẹ̀ ní point o. Gbogbo àwọn tó dẹ̀ ló ń báyìí náà, ò tí ì gbọ́ any feedback látọ̀dọ̀ wọn. Well, màá try, màá wò nǹkan tí mo lè ṣe. Màá dẹ̀ máa bẹ gbàdúrà náà pé at least gbogbo àwọn interviews tó ti ṣe kò tiẹ̀ rí kan tó máa pè pé wàá resume. Pèmí náà máa bẹ́ẹ̀ dẹjú síta ṣá.
Ṣe gan, báwo la ṣe sister mi?
Má gbàgbé jọ, tó gbọ́.
So, dára sí mi lẹ́yìn tí ìjọba.
All right. Dára, jálọ jálọ, mo ti ń pẹ́. Hey, mi ò believe pé wọ́n ti make payment yín o. Ẹ right o. Wọ́n ti make payment fún yín. Wow. Contract ti execute láti be 6 months. Ah, that's not too good. Hello, Tọ́pẹ́. Jọ cyber mi check lọ́dọ̀ ẹ̀, ṣé wọ́n ti prepare LPO Alhaji? Wọ́n ti prepare. Why? Kí ló dé? Oh, okay, no problem. Okay, o ṣé, o ṣé, o ṣé. Ah, ah. Wọ́n tiẹ̀ tí prepare LPO fún yín. I don't know.
Ó ti ń pẹ́ jù.
Ẹ wo, ẹ má bínú. Ẹ má bínú, ẹ correct nípa complaint ẹ gbé wa, ẹ má bínú. Ṣẹ́rí mi máa rí ọ̀gá, máa bá wọn sọ. Ó lè jẹ́ pé nǹkan kan ló máa ṣẹlẹ̀ because èmi gan tiẹ̀ mọ explanation tí mo fẹ́ fún yín. So màá make sure pé mo bá wọn sọ, wọ́n á lè prepare LPO fún yín, so ẹ lè gbowó jáde.
Ó yẹ kó yí ẹ pé tí a ṣe ń kó wá yẹn, tẹ̀ ń fún wa lówó, làwa náà ń kó fáwọn kan.
Tó lè mi gan ṣe kó yín jẹ because ẹ máa ń drop yẹn, so ẹ má worry, mo máa bá ọ̀gá sọ. Ah, ó yẹ kó ti attend sí yẹn, oversight ló máa jẹ́. Wọn ò tiẹ̀ tí treat rárá rárá rárá, wọn ò tí prepare payment ti yín rárá, bò èmi á bá wọn sọ́nsìn bóyá ó escape mind wọn.
Okay now. Nígbà tó wá rí bẹ́yẹn báyìí, ẹ bí ìgbà wo ni kí n fọkàn sí?
Ẹ fún mi di weekend.
Weekend yìí, ah, wo a ṣe ṣe lágbára Ọlọ́run. Wo lọ́tẹ̀ yìí, ó máa ga tó yìí. Obìnrin àgbó àgbó ju ti tẹ́lẹ̀ lọ.
Mo jẹ́rìí yín, mo jẹ́rìí, ẹ ṣé gan sà.
Fọkàn balẹ̀.
Alhaji, ah, wọ́n ṣọ̀pá.
Ma.
Yeah. Okay. Wọ́n ti prepare. Wow, ó ga jù gbogbo ìgbádùn. Èyí ti Port Harcourt. Mo wish gbogbo yín ní safe trip.
Ẹ wish wa àbí orúkọ yín ní number 2 náà, ẹ wà number 2 àwọn tó ń lọ sí Port Harcourt.
Àjọ lọ bí báwo, àjọ lọ.
Ẹ nà á.
Ó fọ́n ni. Mo ṣe máa wà lórí ilé ọ̀gá gan mọ̀ pé mi ò lè lọ, kí ni mo fẹ́ lọ ṣe, mi ò ń travel. Ọ̀gá ti bẹ̀rẹ̀ gbogbo pálapàla tó máa ń bá mi dán, mi ò like. Àwọn mọ̀ pé mi ò ń travel kúrò ní head office. Wọ́n mọ̀ pé mi ò ń travel. Ẹ̀ ń lọ Port Harcourt for 2 weeks. Èmi àwa tẹ̀lé yín lọ. Kí ni kí n sọ fọ́kàn lé? Ọmọ mi ń kọ́.
Gbogbo ìgbádùn yà jọ jẹ ni nà.
Gbàgbàgbà lọ́wọ́ mi jàre, mo dẹ̀ ń sáyìn. Ṣọ́ọ̀ṣì wà lọ́fíìsì.
Àwọn wà lọ́fíìsì.
Àjẹ́ lọ bá wọn. Wọ́n bẹ̀rẹ̀ gbóra dáadáa tó bá ṣe yẹn. Wọ́n mọ̀ pé mi ò ń travel. Mi ò kí ni mo fẹ́ lọ bá yín ṣe?
Ṣé ẹ̀yin ò fẹ́ tẹ̀lé wa lọ sí Port Harcourt? Àwọn máa jẹ gbogbo ayé ọ̀ ni.
Nínú tíìmù èèyàn mẹ́fà, ọkùnrin márùn-ún. Oníranù gbogbo yín.
Ẹ wá yọjú sí wọn.
Oníranù gbogbo yín.
Anyway, máa pa ẹ́ bí ejò àjẹ́ ni.
Ọ̀gùdì méjì tí mo ṣe máa nà yín lẹ́nìí, yín gan máa mọ̀ pé èèyàn nà yín.
Ẹ ń gbọ́. Ó sọ fẹ́ ẹgbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ pé òun náà wọ́n bí ejò ajẹ́.
Ọ níbo? Ẹnu ẹ̀ lájọ wà yìí. Ṣé o máa ta jù bẹ́ẹ̀ náà lọ?
Ah, ẹ má try mi o, mo good gan. Anyways, I'm leading the game already.
Ẹ mọ̀ wọ̀ Ghana. Wọ́n sọ orí bíi sáǹbọ̀dù Nàìjíríà, wọ́n bọ́ kò sí wàhálà.
Ok, ẹnu ẹ̀ lájọ wà yìí.
Ah, ẹ wo, mo dẹ̀ wá gbàgbé nǹkan tí sista mi ní kí n ṣe fáwọn.
Nàfìyẹ́lẹ̀ náà jẹ́ ká sì máa play game wa.
Ẹ má worry sir. Mi ò tiẹ̀ fẹ́ ká jọ máa play game mọ́ nínú ilé yìí sir.
Why not? Yá máa play lọ.
Nothing sir.
Wow.
Ẹ ó kàlẹ́ sá, ẹ pẹ̀lẹ́ sá. Kí leléyìí o? Ẹja ọsàn, ẹja tútù sọ́kọ́ yọkọ́tọ́. Èmi ò ní jẹun tí o dá. Jẹ́ wá lọ wá kíní wá kí wá fi gbin àwọn kíní.
Wọ́n bí báyìí.
Sá.
Ẹja tútù wo ni wèrè ẹ̀rí tó fẹ́ jẹ? Ṣọkọyọkọtọ wo ni wèrè ẹ̀rí tó fẹ́ jẹ? Owó tó ń pa yẹn ó yé mi gan. Bí mo ṣe ń wọ ẹ̀, ṣé wọ́n lówó tán lè fi ra ẹ̀kọ́ èkó kékeré débi tó fi ń jẹja tútù?
Ẹja. Ọlọ́run ní jẹ́ mọ́ jòkú lè kó káàkiri láìsí lọ́mà. Òkú èkó, àwọn tó bá ti kú tán bá ríbi sí wọn kọ́ dà wọ́n sínú ọ̀sà. Èmi ò jòkú èkó.
So are you telling me pé bó bá ṣe ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan yẹn, òun wọ àwa méjèèjì ó dẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ?
Sẹ́yìn méjì lẹ́jọ́ ń tayò ní. Ẹ sì máa wo, èmi kàn gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀, mo ń ṣe nǹkan bẹ́ẹ̀. Èmi rò pé ẹ̀ ń ṣe voice over ni. Mo tún wò pé àbọ̀gá wà lórí ẹ̀ fídíò call ni. Ìgbà tí mo wá dé, mo wá rí pé ẹ̀yin nìkan lẹ́ ń tayò.
Ó better bẹ́ẹ̀.
Yes sir.
You are a good guy.
Ẹ̀yin nìkan mo rò pé ìjókòó. Èmi náà sì mọ ta ludo, ó yẹ kí n ti lọ fún Olympic fún competition ludo tipẹ́.
Ẹ ó
Géèmù ẹyọ kan ló já mi, ó ibi tó ti yẹ kí n da six mo dà báyìí, ó wá yí, ó yí sí five, 1 point ló já mi. Ló jẹ́.
no, o má tẹ̀ waste talent ẹ̀. Mi ọ̀kọ́là kò lọ sí Olympic rí.
Ẹ èmi ò mọ. Ẹ má bínú ọ̀gá o, ẹ má bínú o. Ẹ jọ kó tó di pé ẹ ṣe freedom ní school tẹ́ ti jáde gangan. Ṣé history lẹ lọ ṣe ní school ní sà?
No, that's an insult.
Irọ́ o, èmi kọ́ mo direct ẹ̀ kó gbèrègbè ní sà o.
Are you now telling me pé tí mo fi mọ̀tàn àbí?
Èmi ò mọ̀ ń gbà tẹ́ ẹ̀ ṣe pépà jáde rí rẹ.
Get out of here!
Ah, God of here, sorry sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ẹ jẹ́ bá yín gbé báàgì yín.
Wow, ó rẹ̀ mí gan. It's a very hectic day today. Báwo ni ṣe wà ókè? Ọmọ mi ń kọ́ ṣé o bá ṣe mọ̀ ọ̀kẹ́?
Ti ṣe yẹn látàárọ̀.
Ah, mi ò tiẹ̀ mọ̀ pé ó máa pẹ́ tó yìí.
Sista mi, mo dẹ̀ notice nǹkan kan nínú ilé yìí o. And I've been battling with it for days.
Kí ni?
Ṣé ọkọ yóò kí n ṣiṣẹ́ ni? Or does he work from home? Kò yé mi, mo ṣe ní kí n béèrè lọ́wọ́ yín.
Pẹ̀rọ̀sọ́lá mi. Kò sí nǹkan tó máa escape ojú ẹ̀. Ṣé nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ náà ni? Well, ṣé o rí, actually, ọkọ mi wọ́n ní small issue kan níbi iṣẹ́ tí wọ́n fi wá lé wọn off. Okay, so but anyways, ìyẹn ti lọ torí a ti ń plan pé a máa set up one small business táwọn náà máa run. So má worry, very soon wọ́n máa very busy débi wípé ìwọ gan máa sọ pé àǹtí mi ṣọkọ yóò ń gbélé mọ́ ni. Ṣé nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn? Ah! Well, anyways, it's good.
Secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, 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 secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́. Ẹ̀dá ṣe ara rẹ̀, àwa lè mọ̀ ló ṣòun. Gbogbo ojú kò kúrò, á padà
Wàá ṣí gate fún mi.
Ok, ṣé ẹ fẹ́ gbé mọ́tò jáde ní sà?
Mo fẹ́ stroll.
Ok, you stroll out. Ẹ má pẹ́ sà, ẹ má lọ fà, ẹ má lọ. Àwọn oníṣẹ́ méjì ju káwọn stroll lọ sí wọn. Stroll out. Tá tún nìyẹn báyìí. Ẹ rọra gbá géètì ta ni. Ẹ lọ́mọ ni sà. Sà.
Pálapàla.
Ẹ ta ló wà lẹ́bẹ̀ẹ́? Mi ò gbọ́. Ok.
Good afternoon.
Ah, dára sí mi afternoon.
Ẹ ká.
Yeah, you are welcome.
No, no, Dara, come like this.
Ẹ kúlé sà.
You, tó bá ti fẹ́ ṣe aṣẹ́wó, tó fẹ́ ṣe aṣẹ́wó òṣì ẹ̀yẹn, má gbé yẹn débi. Tó fẹ́ máa rìnrìn kúrin tó wálé ayé ẹ̀ wá rìn, má gbé débi o. Má dẹ̀ kọ́ ọmọ mi níkọ̀kúkọ̀. Ọmọ lọ skul látàárọ̀. Ìgbà tí ìdí ọ̀tí ẹ ta ni kó lọ ọmọ ọmọ tó máa mú bọ̀ wá mú dúró síwájú ọkùnrin ẹ̀ wá ń sọ̀rọ̀, òun ṣe ìṣekúṣe lójú ọmọ mi.
Sir, uncle, kò rí bẹ́ẹ̀ ṣe ro sir. Jide is just my friend. A pàdé ẹ̀ ní junction ni ó wá sọ pé kóun sìn wá délé ni sir.
It is just my friend only one junction. What? And let me tell you, èwo àti Jídé tó ẹlẹ́yìn sọ̀rọ̀ yẹn, eré kí lajá ń bẹ́kùn ṣe mo fẹ́ mọ̀ ju kó pàjẹ́ lọ. Gbogbo òní oṣù tó fẹ́ nìyẹn, má kọ́ bọ́ ọmọ mi o, má kọ́ ọmọ mi kọ̀kúkọ̀ o. Now you get inside. Orí ó dàbí flower pot. Wàá ṣí gẹ̀ẹ́tì fún mi sí ẹ̀jẹ̀ rẹ̀.
Má bínú, ó dàbí pé ọ̀gá wọn sí ní good mood ní ọ̀sán yìí.
Kí ló wá ń kàn yín lọ́nà ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Bẹ́ẹ̀ ṣe máa ṣe tọ́tọ́tọ́tọ́tọ́ káàkiri nìyẹn. Ẹ wo, ẹ kóra yín dà sán, ẹ wo mi, ẹ má jẹ́ kọ́ra mọ́ yín o.
Ah, má bínú, olùkanra of Nigeria. Má bínú, ẹ ṣe ẹ tí wọ́n bá ní ẹ̀kọ́ ní kókó, ṣé ẹjọ́ ògì wa ni àbẹ́jọ́ ẹni tó rò? Nígbà tí wọ́n náà mọ́ ọmọ dání àti kékeré ẹ ti kọ́, ó fẹ́ mọ́ ọmọ jáde láti kindergarten láti máa gbé lọ lé ọkùnrin. Ìgbà wo lòun náà ní mọ́ máa já lọ? Ah, ṣé èmi mo ní kàn kanra mọ́ ni? Olóhùn kanra mọ́ mi. Irú kanra mọ́ mi àwọn kanra mọ́ Yorùbá.
Ló ṣòwò gbogbo ojú kò kúrò, á padà tẹ́ni bó bá yá.
Má bínú ẹ̀kọ́. Ara ìsáfara. Má bínú pé mo pariwo mọ́ ẹ lẹ́ẹ̀kan.
Mo bínú sà.
Oh, that's my girl. And again, ṣé boyfriend yẹn ni bọ̀bọ̀ yẹn?
Rárá o, ọ̀rẹ́ mi lásán ni Jídé o.
You sure?
Yes, sir.
I guess as much. Mi ò rí chemistry yẹn bẹ́ẹ̀. But ṣé wàá mọ̀ nǹkan tó yẹ kí n pariwo? Màá ṣàṣírí nǹkan kan fún ẹ lẹ́ni. Ah, mi like ẹ. I love you. Mi ò lè mú má ra. Bó ṣe ń ṣe bí ẹ mo ṣe rí bọ̀bọ̀ yẹn tí má níbọn ni wọ́n àti ọlọ́pàá ti arrest mi. Bó ṣe ń ṣe mí.
Did I hear you say love me? You love me? Ẹ nífẹ̀ẹ́ mi, ṣé bàbá gbàyà nìyí? Ẹ̀yin ní pé ẹ̀yin nífẹ̀ẹ́ mi, ẹ tún nífẹ̀ẹ́ àǹtí mi, and you are doing this to me. You don't love me at all. Don't even use that word love, okay?
Kò yẹ kó gbẹnu mi tó bá yà ti gbà. I am sorry, má sọ. I am very, very sorry. Mi ò lè resist ẹ mọ́ ni. Mo fight ẹ so hard. But I'm sorry. Pero say something now. Okay, mo promise ẹ, irú ẹ ò ní ṣẹlẹ̀ mọ́. Hmm? And I want you to do me a favor. Má sọ fáǹtì ẹ o. Hmm? Promise me pé ò ní sọ. Eh? Ayé ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ báyìí o. Now, kí ló fẹ́ kí n rà fún ẹ? Má sunkún. What, tell me what you want me to buy for you. I'm ready. Kò ní ṣẹlẹ̀ mọ́ bọ́ eléyìí tí mo ti ṣe yìí, kí ló fẹ́ kí n rà sọ?
Ẹ káàbọ̀ sir. How are you?
Báwo ni? Wow. Wow, we had such a very beautiful time today. Ah, oh, movie ta lọ wò yẹn, ó wà very wonderful. A ní kí wàá wá tẹ̀lé wa wo fíìmù yẹn, mo fẹ́ jáde nílé o. Movie yẹn dùn bàjẹ́ ń gbọ́, my baby.
Yes.
Ṣé ò ń gbọ́ mọ́ ni? Gbádùn ayé wa.
Ẹ ẹ no, má sọ bẹ́ẹ̀ o. Bóyá kò feel like láti jáde ni. Bọ́ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Next time màá mú ẹ jáde. Ìwọ nìkan, just you and I, àwa lọ wo sinimá.
Irọ́ lẹ pa, àjọ máa lọ wo ní mi àtọmọ mi, àtúntún ayé jẹ, àwa máa yé jẹ, òun ni òun ló ń dọ̀la rẹ̀.
Oríṣi oríṣi wọ́n ti ń já ẹmọ ẹ lára ni ọ.
Ẹ ṣeun gan sir. Àǹtí mi, ó dẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ó wà very very important, but mo fẹ́ kó jẹ́ láàárín mi àti yín.
Kí ló mean pé àǹtí ẹ nìkan ló fẹ́ bá sọ̀rọ̀? Let me tell you something. Ó mọ ní o. Látijọ́ tí mo ti fẹ́ àǹtí ẹ, lèmi àti ẹ láti di ẹyọ kan báyìí. Kò wá sí nǹkan kan tí ẹnì kankan lágbàáyé yìí lè sọ fún àǹtí ẹ lẹ́yìn, ó máa sọ fún mi. Bẹ́ẹ̀ kan bá lòun fẹ́ ṣòfófó tó bá sọ̀rọ̀ fún mi, màá sọ fún àǹtí ẹ. Ntí òun ti sọ gan màá ló sọ. Ibi tá a close, kò sí nǹkan tó bá sọ fún màá sọ.
Ẹ wọ ẹ lọ jàre, ẹ gbé sanlẹ̀, ẹ má fi iyọ̀ sí. Tó bá yẹ pé ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ̀rọ̀ obìnrin sóbìnrin tí ó yẹ kọkùnrin gbọ́ sí, á máa sọ lójú yín. Ẹ lọ jàre, ẹ fẹ́ máa embarrass ọmọ ọlọ́mọ. Wo pẹ̀rọ̀ tí o rọ́rọ̀ tó fẹ́ bá mi sọ, á máa sọ. Ṣé bí mo ṣe wà? Ó rẹ̀ mí tó jẹ́ wípé tí n bá wọlé, mo fẹ́ lọ wẹ̀ ní kí n lè ṣe kí ni kí n wó lu bẹ́ẹ̀dì kí n sùn. Ọ̀rọ̀ yẹn wàá rán mi létí ṣùgbọ́n a máa sọ. Darling, let's go inside. We had a very wonderful time.
Ẹ pẹ̀lẹ́ mi.
Ṣé a rí nǹkan jẹ àbí kò yọ?
Wọ́n wà ní kitchen.
Kí ló fẹ́ báyàwó mi sọ? Kí ló fẹ́ báyàwó mi sọ? O fẹ́ sọ̀rọ̀ àbí? O sọ anything, wàá ṣe é léṣe. O fẹ́ tú ilé àbí? O fẹ́ tú ilé.
Darling.
Oh, sweetheart, my darling, I'm coming. Sweetheart, my darling, yeah.
Secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, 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 secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí.
Okay. Ṣé n kí bàbá yìí? Hello, olówó orí mi. Ale nobody. Báwo ni ṣe wà okay? Ṣó ti jẹun? That's good. Mo ní kí n pè yín náà ní kí n gbóhùn yín. Yeah. Ṣé pẹ̀lú ti lọ mọ́mọ́ mi ní school? Ó ti lọ? Okay, all right. Yeah. Mo ní n gbóhùn yín náà ni. Mo miss yín. Ṣẹ́yìn ò miss mi? Ẹ má miss mi jù ṣá. Mi ò ní pẹ́ dé. All right. Mo ní n gbóhùn yín náà ni. Má ronú o, má ronú. Everything is going to be fine, okay? We are going to be okay. All right? All right, dear. Love you. Yeah, bye. Ah. Ah, ọmọ mi má tètè sùn lẹ́yìn kẹ́. Kí ló jẹ́ kó tó sùn?
Noodles ni mo fún jẹ mà.
Noodles, ṣó ṣáà jẹ dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ rán mi létí o tó bá dọ̀là. Mo fẹ́ fún ní àgbo jẹ̀dí. Ìjẹkújẹ tó ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti pọ̀ jù. Rán mi létí, má jẹ́ n gbàgbé wọn.
Sister mi, ṣe rí ìgbà tí ẹ̀sìn lé lọ́sàn-án yẹn, ó ní movie kan tí mo wò. Ṣe rí tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀ nínú movie yẹn, ó yẹ kí wọ́n pa bọ̀dá yẹn.
Movie master. Àbájọ tó kì í fi miss bàtà bá jáde. So ìwọ máa ń jókòó tí kíbọ̀ máa wo films. Níjọ́ ta sọ pé kò tẹ̀lé wa lọ sinimá, kó wá lọ feel cinema experience olótì àṣẹ kébù ló gbádùn. Ọkọ mi, ẹ sọ fún ni.
Láéláé. Wọ́n yàtọ̀.
Àǹtí mi, ẹ fi cinema experience sílẹ̀. Ṣe rí nǹkan tí mò ń sọ yìí, ó yẹ kí bọ̀dá yẹn, ó yẹ kó pa wọ́n ní sẹ́. Àní bọ̀dá yẹn ṣe ni wọ́n ń bá àbúrò ìyàwó wọn sùn ní abẹ́ òrùlé kan náà, kò lè dáa fún wọn.
Ẹ mú mi, ẹ mú mi, ẹgbọ́n mi yẹn, ẹ mú. Kíní náà ti ta jù, ó mọ̀ pé ọkọ mi ò láìkí àtàwọn dẹ̀ sí adúrú nǹkan tó tó báyìí tó fata sí. Ẹ mú mi, ẹ mú mi. Ẹ tèkẹ́ yìí.
Sísá mi, Ọlọ́run kò lè dáa fún wọn bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹ pẹ̀lẹ́, kíní ẹ̀ ta nìyẹn o. Ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi.
Ẹ wàá yẹ wọn jà.
Ẹ mú mi, ẹ mú mi. Ìwọ náà ti ṣe kíní, o ti ta jù jàre. Ó ti ta jù.
Sísá mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ mú mi.
Tó yà kó da tí wọn bá ń jẹun kó má sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ mú mi. Ọkọ mi ò ń jata. Mọ̀ wípé ó dẹ̀ ń wò mọ́ látẹ̀kọ́, ò lè kí wọn pẹ̀lẹ́.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Á tẹ̀ sọ pé ẹ pẹ̀lẹ́ o, ó dẹ̀ ń wò bẹ́ẹ̀. Ẹ jà ẹ̀.
A ní kó da kó má sọ̀rọ̀ mọ́. Ẹ má yẹ kí anybody sọ̀rọ̀ jọ.
Secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, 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 secrecy.
Kò tí méjì. Kí ló lè ṣe báyìí fún mi náà? Ṣe bí sọ pé irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́?
Mo sọ pé kò ní ṣẹlẹ̀ mọ́. Àfi bí ìgbà tó lo nǹkan fún mi. Ah, then ẹlẹ́ẹ̀kejì kí ni ẹ ti wá dùn ju kéèyàn má padà síjú ẹ lọ. Ó dùn ju yín lọ.
Kí lè sọ yìí? Ṣé bí husband tí mi wà nílé ìṣá?
Àǹtí ẹ wọ́n náà mọ̀, ó máa ń sùn bí òkú ni, ó dọ̀là kílẹ̀ tó mọ̀ fún un.
Secrecy bòńkẹ́lẹ́.
Tó bá mọ gbogbo sùúrù tí mo bá ọ̀gá fà níbi iṣẹ́ lé ní, ò ní believe ẹ̀. Ló bá dé, ló bá ní pẹ́pẹ́sẹ́ o. Female assistant ó ní kó tẹ̀lé òun lọ Port Harcourt yẹn o. Èmi lèmi máa tẹ̀lé òun lọ fún meeting tó ń fẹ́ lọ ṣe. Mo ní ẹ́ kí ni mo ya yẹrí mi dànù, èmi tí mo mọ ibi tó ń lọ. Mo ya ní ẹ̀sà, ẹ má wọn kan náà àwọn single ladies tó wà lọ́fíìsì. Èmi ò lè tẹ̀lé yín lọ, máa bá yín lọ Port Harcourt. Èmi tí mo mọ ibi tó ń bọ̀rọ̀ lọ.
Ìwọ ìyàwó léèyàn ni.
Má dà mí lóhùn. Mo ya yẹrí mi, mo ya sáfù, ló bá ń bínú náà, mo ní kéré lábàdà sírọ́ọ̀fù. Ó ti dùn ún.
Òun ló mọ̀.
Ẹni sùúrù pẹ̀rọ ńkọ̀. Ṣá sọ pé òun ò gbóhùn mi látàárọ̀ pé mo ti láti fi ṣe ni. Kí ló ń ṣe?
Ẹ pẹ̀rọ ó wà nulẹ̀, ó lè mọ̀ ó lè má mọ̀, but ó ń sinmi, ó ń sùn lọ́wọ́.
Ó ń sùn. Kí lè ṣe tó ń sùn?
Now look at it. Òun la máa rán kó lọ mú ọmọ lọ school, kó tún lọ mú wá, ó máa nulẹ̀. Ṣé wàá rí wà tiẹ̀ ẹ dàbí ìbejì ni nínú ká ṣiṣẹ́ yìí o. Ó máa nu bí nu tọ̀hún, ó lè nu pálọ̀ ẹlẹ́ẹ̀mẹwàá tó bá ní kó ràn lọ́wọ́ á nínú. So ìgbà díẹ̀ tó wá fi ń sinmi, èmi náà wá dàrú kó má dàbí pa burú, mo ní kí n filẹ̀.
Kí ni?
Kó máa sinmi ẹ̀.
Jọ iṣẹ́ wo ló ṣe gangan? Lórí pé ó ń gbálẹ̀, ó ń ṣe kíní kan lẹ́wà díẹ̀ lọ disturb ó kọ́ ni orun wo ló ń sùn?
Ah, irọ́ irọ́, jọ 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 ẹ jọ ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé o pé mi ni mo máa ń hamọ́? Má ṣe bẹ́ẹ̀. Kí a mọ̀ sí mò ń hamọ́ ẹ, orí ibi ni kò dínkù. Jẹ́ kó mọ̀ pa appreciate ẹ̀.
Tó mọ̀ ìwọ gangan ló tún wá máa ń rí tó máa ń jẹ́ wúrí fún ó believe pé ìwọ mọ rírì nǹkan tó ń ṣe. Tó bá tún wá lọ jíǹsìn, iṣẹ́ máa já o. Jẹ́ kó relax.
Péyàn ṣiṣẹ́ ilé wa sùn. Ṣé owó ló ń bọ́mọ ìjẹ? Ó ń bàjẹ́ anyways, mo kúkú mọ̀ méjì ẹ̀ tún tó jàǹsì ẹ̀ ṣáà má pè mí sí. Mi ò ní dá sí. Ẹ̀ tó máa pariwo mọ́ra yín sìn. Ẹ jẹ́ kó sùn, ẹ jẹ́ kó sùn, ó rẹ̀ sí ó ṣiṣẹ́. Ẹ̀ tó jà.
Bó ṣe máa ń rí ni pé jẹ́ káwa máa jà kí wọ́n máa mú wálẹ̀ ló máa fi balance.
Kó sùn. Ah, mo ti gbọ́. Ẹ tó jà.
Again, listen, yá fọ̀rọ̀ yẹn lẹ̀. Ọ̀rọ̀ business tá à ń sọ kò tí ì bá mi wá solution.
Darling, ó mọ̀ pé kò sígbà tí mi kì í rọrọ̀ ẹ̀. Mi kúkú gbàgbé. Ó láwọn buttons kan tí mò ń press tó bá click lásán. Ah, tí gbẹ̀mú bá sọ, a máa sọ̀tọ̀ ọ̀rọ̀ tí a máa sọ̀tọ̀ lọ́wọ́.
Ẹ tètè press ẹ. Listen, ṣé wọn pé mi ò yàtọ̀ sókèlè?
A ní kó má máa compare rẹ̀ sókè ló ṣe máa sọ pé wà tó kí. Why would you say that?
Ok, lọ́wọ́ yìí mi ò níṣẹ́, màá kàn wá nílé ni tó bá ilé bá wà bọ́rìn lórí tẹlifíṣàn kò sí channel tí mi ò mọ̀ lórí. So mo need iṣẹ́ ni, mo dẹ̀ need business.
Ní àwọn kọ̀ọ̀kan wà tí mò ń press buttons ẹ̀ lé lórí tó bá click ìwọ gan CEO, CEO, my CEO.
Ó yẹ kó ti mo ti gbọ́ ẹ kò sí wàhálà. What exactly is your problem? Now sọ fún mi, what is your problem? Kí ló ń gbìyànjú àti ṣe lánàá yẹn náà mo fẹ́ mọ̀. Tell me. Eh? Lórí ordinary sex, wà ń lera ọ̀fẹ́ lọ máa pariwo oníwàá sọ̀rọ̀. Ó o fẹ́ dalé ẹ̀gbọ́n ẹ̀rú àbí? O tó bá wá dalé ẹ̀rú, kí ló fẹ́ gbà ń bẹ̀ o? Now sọ fún mi, ṣé wọ́n náà ò gbádùn ẹ̀ ni? Yeah, tó bá dẹ̀ ti dalé ẹ̀gbọ́n ẹ̀rú, okùn ọmọ ìyá já nìyẹn. And let me tell you, my wife loves me so much. Ó dẹ̀ trust me. Tó bá wá lóò sọ gangan tán bá gbọ́, màá ní mistake ni. Ó dẹ̀ máa dáríjì mi, á dẹ̀ máa move on. Kí ló máa wá jẹ́ tiẹ̀?
Ẹ rí pé ẹ ní ojú tì rárá, bó ti wù kó mọ. Ẹ̀yin sọ fẹ́mi wípé ordinary sex. Tẹ́ bá mọ̀ pé ordinary sex, kí ló dé tẹ̀ ṣe lọ síta? Why are you doing this? Why me? You just been unfair to me. Torí pé tí mo kí mi mo máa lose àbí? Ẹ mọ̀ kí mo máa lose. Well, kò sí problem. Ṣíṣe ṣì kù.
Kò sí ṣíṣe kankan. Ṣíṣe tó kù ni pé kó wá kí n fi sí ẹ lára, kó wọlé níbi tó ti máa dùn mọ́ ẹ. Ìyẹn nìkan ló kù mẹ́. Jẹ́ kí n fún ẹ. Sórí mo fún ẹ yẹn, ó ń kọ́ ẹ lára ni. Èyí tí wọ́n gbé wá ń sè. No, you just want to talk.
Òye bá pariwo bẹ̀rẹ̀ náà nìyẹn. Tíṣẹ́ bá wọlé sí àní gbọ́ voice ẹ̀ mọ́ farabalẹ̀.
Secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, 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 secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí,
Ẹ káàárọ̀ ma. Yes ma. Dára sí mi, dára sí.
Ibo ló ń lọ tó múra tó tó báyìí? Ṣé òun jáde ni?
Àǹtí mi, mò ń tẹ̀lé yín lọ síbi iṣẹ́ ni o. Ẹ wo inú ilé ti sú mi. Ẹ wo ó ti sú mi gan. Ó sú mi. Ẹ wo ó sú mi.
O fẹ́ tẹ̀lé mi lọ bí iṣẹ́? Inú ilé ti sú ẹ̀. Jọ, ìgbà wọlé lè bẹ̀rẹ̀ sí ẹ̀? Tó mọ̀ pé iṣẹ́ oníṣẹ́ ni mo ṣe tí ò ṣiṣẹ́ ara mi, ó wá fẹ́ tẹ̀lé mi lọ bí iṣẹ́, ó mọ̀ pé kò lè work now. Kò lè work. Tí Dárasími bá close ní school, ta ló máa bá mi mú wálé? Torí òun sọ kínní sí kókó wálé kó lọ bọ́ sọ̀rùn ẹ̀ dànù, ilé sú ẹ̀.
Ẹ wo sista mi, gbogbo yẹn tẹ̀ ń sọ yẹn, ó ṣáà ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ kí n tó dọ́dọ̀ yín náà.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Tí bá mú ẹ ọ̀lẹ, ṣé gbogbo iṣẹ́ tí mo gbé fún ẹ ṣo ti ṣe? O ti fọṣọ tí mo ní kó bá mi fọ̀? Nǹkan tó ń sá fún nìyẹn, òun fẹ́ tẹ̀lé mi lọ bí iṣẹ́ lé sùn ọ̀lẹ àfàjò kó lọ bọ́ sọ̀rùn ẹ kó bá mi fọ gbogbo aṣọ tí mo.
Ẹ mọ̀ bínú máa pé mo dá sí nǹkan tí ó kàn yín o. Ṣé rí ìgbà tó ní òun fẹ́ tẹ̀lé yín lọ síbi iṣẹ́? Ẹ bá jó tẹ̀lé yín. Ṣé mo pé yín àwọn Yorùbá náà bọ̀ wọ́n ní òòṣà téèyàn bá ń ṣe, téèyàn bá ń lé ọmọ kú òǹdí ẹ̀, tí èèyàn bá kú tán, òòṣà òun lè padà parun. Tó bá ti ń tẹ̀lé yín lọ nísìn, ẹ̀yin náà lè mọ̀ fọwọ́ ẹ̀ràn torí jọ́ tẹ̀yìn bá ráyè lọ, òun lè lọ, kò ní sẹ́yìn jẹ́ pé yóò mọ̀ wádìí ẹ̀ assignment.
Mr. Irúmọlẹ̀.
Mi ò kí ń ṣe rúmọ̀lẹ́ mọ́.
Ó dáa, Mr. Òòṣà.
I'm not your Sadeyi ma.
Á jẹ́ pé òun jọ ṣàbùn.
Ah.
Sórí jọ́kíjọ́ tó bá gbé inú ẹ̀ gbọ̀ngbọ̀n yìí tó bá gbé sí ọ̀rọ̀ èmi àtàbúrò mi, wàá sún sẹ́ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn.
Òòṣà onígbà ẹ̀ lẹ̀ o. Yeah, try ẹ̀. Kó kúrò mẹ́ẹ̀ kó wá ṣí gate fún mi.
I'm so tired of where I am. Lord, show me the way.
Ẹ jọ mò ń bọ̀. Ta ló wà ń bẹ̀?
Really want to know.
Ọlọ́run ní gbé mi ní. Ah, jẹ̀ǹdọ̀.
Okay.
Jẹ̀ǹdọ̀ jẹ̀ǹdọ̀. Ah, ẹ kú gbádùn. Bó ẹ ti kú ọ̀rọ̀ ah pẹ̀rọ náà ní bọ̀.
Sister mi pẹ̀lú ọkọ wọn, wọ́n wà nílé. Tó bá ti wọlé ńsìn, kò act dáadáa o. Kọ́ lè rò pé ìwọ ni boyfriend mi.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n tí wàá fẹ́ yé mi báyìí. Kí ló tó fi lo boyfriend ẹ fún nǹkan tó ń fẹ́ lù mí fún mi gangan gangan? Àbí ṣé na because of say I be fine boy?
Jídé, níbi táwa ìwà ìwọ ń sọ pé fine boy. Sọ́ọ̀rí ni èmi ni mo dúró yìí role model. Wọ́n fẹ́ fi mí sí ambassador àwọn tó ń ta máa gígan mi ò tí dáhùn.
Ẹ fine bẹ́ẹ̀ ṣe wáyé.
Ṣé mi dání?
Ṣé fẹ́ kí n sọ bẹ́ẹ̀ ṣe rí fún yín?
Báwo mo ṣe rí o sọ fẹ́ fi mí wọ́n pa búùmù ni àbí kíni?
Mi tẹ̀ mọ́ ń gbọ́ tiẹ̀.
Jídé, you are just a fool. Ṣé torí pé mo sọ pé kó wá act bí boyfriend mi? Mo kàn fẹ́ kó represent ni. Ah, ìwọ náà feel important. Nǹkan tí ìwọ náà mọ̀ ni òun kí boyfriend mi fine jù ẹ lọ.
Ìgbà tó mọ̀ pé fine jù mí lọ, kí ló tó fi lò?
Ìwọ fìyẹn lẹ̀, má worry.
Ẹ wò, ẹ mọ̀jà máa fa ọ̀rọ̀ yìí gùn. Ẹ tètè wọlé kọ́rọ̀ tún tó gbàgbọ́ mí yọ o. Ẹ tètè lọ, ẹ tètè lọ.
Pẹ̀lẹ́. Màmá rí yín ṣe.
Á ti dáadáa. Ah, ńlẹ̀. Ah, gbogbo àwọn tó bá sì ṣe representative àbí acting chairman àwọn náà ń gbádùn nísìn. Ṣé bẹ́ẹ̀ rí Magu Magu is acting àti ọkùnrin tó ń lọ àtì ní do you tell us ibi tí àfiwọ́gọ́ wọ́n fi kinní sí wọn lẹ́nu láì jẹ́ pé wọ́n fi síbi á wọn lẹ́nu. Ká ní mo ní síbi ní síbi ló yẹ kó fi á wọn lẹ́nu. Ah, ọmọ yóò mọ̀ sí rìhásà kó tó wọlé. Kò sí wàhálà tó bá wọlé tí wọ́n bá ròlù yóò kó tí yóò bá gẹ̀ tiẹ̀ wọ́n kọ́ tiẹ̀ yóò pick up ni. Èèyàn máa ń ṣe mistake like after pick.
Ah ah, àwọn pípì máa ń dára kẹ. So beautiful.
Wọ́n try.
Ta nìyẹn? Ta nìyẹn kó wọlé? Ah ah.
Àǹtí mi, sit down.
Ẹ káàsán ma, ẹ káàsán sir.
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́.
Sister mi, Uncle Dimeji, meet Jide, my boyfriend. Sister mi, ṣe rántí ọjọ́ tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀?
Ẹ káàsán.
Ẹ ra ma.
Jídé, ẹ dádì ńkọ́, mọ́mì ńkọ́?
They are fine.
Ṣàlàáfíà ló wà?
Bẹ́ẹ̀ ni ma. This is a bottle of wine for you and uncle. Ẹ jẹ́ má sọ pé kí
Ẹ ṣé gan, so thoughtful of you. Very fine young man. Ẹ wo, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa bára yín kalẹ̀.
Àmín Jésù.
Ọkùnrin àbírú, obìnrin àbíyè. Ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá kò ní kó sí yín láàárín. Ẹ ṣé gan. Darling, can't you see that we are so lucky to have someone so.
Will you keep quiet? No, are you telling me pé ìwọ ló máa encourage kìíní burúkú yìí pé kó máa gbọ́kùnrin wá sínú ilé yìí?
Má sọ bẹ́ẹ̀ lójú ọkọ, ó máa rò pé ó ń kọ́kùnrin ni nà. Àbúrò mi ò ń kọ́kùnrin, kò ń ṣe ìṣekúṣe bó ṣe wà yẹn, ìwọ nìkan náà la.
Ṣé wọn lè ṣe wedding fún ọdún tó pè lọ́kọ ẹ̀? And you, tó bá pẹ́ kó tó jáde nínú ilé, ilé agajù ẹ lọ. Out! Ẹ wá níbà ẹranko wo bó ṣe rí. Alátẹnujẹ tó gbé wá ọtí ó ṣì ṣe tẹ́gbẹ́ rà rè. Gbogbo kó jáde bí. And you will you come back here?
Jẹ́ ó lọ bẹ́ẹ̀ tẹ̀ náà. Di méjì mi ò láì bó ṣe ń ṣe fún mi, mi ò láì bó ṣe ń ṣe fún ọmọ yóò ṣọmọ kékeré. Irú bàbá ìyàwó wo ni wọ́n fẹ́ yà báyìí? Àwọn bàbá ìyàwó kan wà tó máa ń jẹ́ ìtú, kó ṣe gbogbo ọlọ́mọ parọ́ ló máa ń kọra. Ọwọ́ wa tọrọ ọmọ lọ́wọ́ èso òtí ẹ̀ yóò tiẹ̀ fi ṣe.
Jọ tí Ọlọ́run bá fi èmi bless ẹ lò bó ṣe dà. Ó ń sọ pé nǹkan tí mò ń ṣe orí mi ò pé, orí mi pé lẹ́ ò rí aláìsàn kankan ni ọmọ wa tàbí obìnrin ni òun dẹ̀ ló láìkì jù. Wọ́n jọ máa ń sọ̀rọ̀, máa ń ọmọ yẹn máa ń wọkọ̀rọ̀. Náà ohun tó wá ń ṣe yìí, developmental stage lọmọ yẹn wà yẹn, ọmọ yẹn máa rò bí n tó right ni ọmọ yẹn náà dẹ̀ ṣe máa fi máa ṣe.
Di méjì, kí là ń sọ, kí ló ń sọ? Kí ló ń sọ tí ó dùn yìí? Ṣé wọ́n jẹ́ ẹgbẹ́ ni? Ọmọ ọmọ kan wá ní o sọ pé ọmọ wa fẹ́ máa kọ́pì ẹ̀, ṣé nǹkan burúkú lọmọ ẹ̀ fẹ́ ṣe ló fẹ́ lọ́kọ ni nà? Òde mi láìkí ẹ̀. Ó yẹ kó fa ọmọ ẹ̀ mọ́ra múdò mọ́kọ́ tó ń ṣe ẹ́. Ó ń discriminate nítorí pé òun wò pé ọmọ yẹn ò lówó lọ́wọ́. Òun wo dressing ẹ̀, òun àwọn òbí kí ló mú wa. Ṣé wọ́n ìyẹn kò dá tó? Kò dá tó? Kò bá máa ṣe bẹ́ẹ̀. Ṣé gbogbo èèyàn ló máa fọ́ lọ́wọ́ ni mi láìkí ẹ̀? Kí ló ṣe?
O ti ń kọ́ lọ́pọlọ. Ó fẹ́ lọ mọ
Sórí bẹ́ẹ̀ ni o ti kó ṣàkárà múlẹ̀ fún jàre, o ti kọ́ ọmọ láyà jẹ́ fún mi ò láìkẹ́. Pẹ́rọ̀ pẹ́rọ̀.
Owó ètò irọ́ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó mọ̀ pé àjù méjì lọ lọ́wọ́ àwọn parents wa. Àtìgbà táwọn dẹ̀ ti papòdà, àwa méjèèjì nìkan, èmi nìkan ló ní, ìwọ náà nìkan lèmi náà ní. Má ever rò wípé mi ò ní plan fún future ẹ. Mo ní baba ńlá plan fún ẹ tọ́lọ́run dẹ̀ máa ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ inú mi fún ẹ. Ṣòrí mo kọ́kọ́ fẹ́ yanjú ọ̀rọ̀ bàbá yìí ni ká set wọn up, màá ṣẹ̀ wá fàbọ̀ lé ẹ lórí, inú àdùn máa múnú ẹ dùn. Ó máa wọn ọkùnrin tí bá kọ́kọ́ lọ ń gbọ́ tí a níyẹn, àbúrò ẹ̀ ló like kò like mi nǹkan kò mo ṣe ní kí n kọ́kọ́ settle àwọn náà, màá wá fàbọ̀ lé ẹ lórí, wo wàá gbádùn mi, kò farabalẹ̀ fún mi. Ṣùgbọ́n jọ má rò pé mi ò ní plan fún ẹ o, mo ní plan fún ẹ, mo nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n o ṣọ.
Ṣé àǹtí?
Ìjókòó ìjókòó, nǹkan tí mo pè é fún kọ́dì yẹn lọ́rọ̀ mi tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Pẹ̀rọ̀ pẹ̀rọ̀ pẹ̀rọ̀, jẹ́wọ́ fún mi, má parọ́, ta ló fún ẹ lóyún? Má parọ́ fún mi, pé òun ṣọmọdé, má parọ́ fún mi. Ọlọ́rọ̀ ẹ ló dé.
Ṣé ò sí tẹ̀ ń ṣe family meeting?
Ẹ má má dá ọlọ́rọ̀ yín lóhùn. Ṣé bí mò ń béèrè question lọ́wọ́ ẹ̀? Ẹ jẹ́ mọ̀ wípé bí Pẹ̀rọ̀ ṣe wà, ó ti lóyún. Bẹ́ẹ̀ni, mo máa ń bí pé ta ló fún lóyún kò lè sọ. Ọlọ́rọ̀ ẹ ló dé, bóyá wàá lè jẹ́wọ́ fún àwọn tó bá lè jẹ́wọ́ fún mi, ẹ bá ń fẹnu sí kó sọ. Òun ṣọmọdé, èmi mọ̀, ẹ sọ.
Ń gbọ́, ta ló fún ẹ lóyún?
Ta ló fún ẹ lóyún? Dáwọn lóhùn.
Ọkọ yín ló fún mi lóyún.
Ẹ pẹ̀rọ sọ̀rọ̀ jáde, ṣé nítorí pé mo sọ pé kò sọ yẹn sí wá ń pàdé dàdé dáhùn mọ́. Why would my husband stoop so low to do such a thing? Mo mọ̀ kan fọkàn rẹ̀ balẹ̀, má sọ pé nítorí pé àjọ ń gùn yẹn lọ́rùn ó wá fẹ́ yí ọ̀rọ̀ anyhow. Sọ mind ẹ̀, anybody tó bá jẹ́ sọ́fà wà àwa mọ̀.
Àbíkẹ́.
Darling, àbúrò máa gbọ́ nonsense tó ń sọ.
Èmi ni mo fún lóyún.
What?
I am sorry I did.
Di méjì. Omi ìgbé ìwọ ló fún Pẹ̀rọ lóyún. Pẹ̀rọ di méjì ló fún. Yeah! Mo dára! Mo dára! Yeah! Yeah! Mo dára! Mo dára! Mo dára! Ọ̀gẹ̀dẹ̀! Ṣíkẹ́ẹ̀tì ẹ fún mi! Báwo ṣíkẹ́ẹ̀tì ẹ fún mi?
Mọ́mì! Abiru eré wọ̀rọ̀ ọlọ́mọ níbo ni wọ́n sáré lọ gbàràgbàrà báyìí? Ọlọ́mọ mọ̀já ń gun àsáré jáde.
Now, ṣé o ti tú ilé tó fẹ́ tú inú ẹ̀rẹ̀ ti dùn àbí? Torí kiri burúkú tó gbé sínú yẹn. Irọ́ lẹ̀ ló ń pa, ó lè bí. And let me tell you something. O lè dá àárín mi àti ìyàwó mi rú. I love my wife so much and she too loves me.
Really?
Yes.
Tẹ́yìn bá nífẹ̀ẹ́ ìyàwó yín gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ni, ẹ ní máa bá èmi wu ìwà adójútì ní tẹ́ ń bá mi wù.
Ta ló wù àdótì rí? Ta ló wà lójú rí?
Àbíkẹ́!
Àbíkẹ́!
Ẹ wọ́n ti jáde sà.
Àbíkẹ́, ìyàwó mi dà.
Ẹ wọ́n ti sáré rọ́ọ̀sì jáde nísìnyí, wọ́n sáré jáde sà.
Ah! Are you okay? Ó dẹ̀ ṣí gẹ̀ẹ́tì fún.
Ẹ àwọn ọlọ́pàá ló kí sígẹ̀tì sẹ́yìn wọ́n tábàrí bọ́ sí lọ́ọ̀lù géètì ilé kọ̀ndẹ́mù lé ní sà.
Are you sure?
I'm sure.
Okay, bá mi ṣí gẹ̀ẹ́tì yẹn.
Ẹ ṣe tẹlẹ́sà nítorí mọ́tò.
Ọlọ́pàá ni kò ṣí. Kí lè jáde?
Ó yẹ drive up. Drive up. Side ẹ start immigration. Ẹ pọ̀ pọ̀ ẹ̀.
Move back. Head back. Coming back. Ẹ tọ́ni. Ẹ má tẹ break, tọ́tù ní kẹsẹ̀ straight. Yeah, ẹ pàṣẹ ẹ̀.
Secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, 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 secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́. Ìwà ọwọ́ wa kó jọ tọmọlúàbí. Pálapàla wo lè yí o, èyí ò dáa. Iyán ogún ọdún gbóná fẹlifẹli. Má ṣe lògùn má mọ́, má dánwò rárá. Secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, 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 secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́. Secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, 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 secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́. Ẹ̀dá ṣe ara rẹ̀.
Fẹ́ràn. Kí ló dé? Ọ̀gá àti madam wọ́n sáré jáde, ìwọ wà ká jẹ́jẹ́ jáde. Kí ni ẹ ní sùúrù, ní sùúrù náà jáde. Kí ló dé? Ẹrù lọ dìbí gbà tí wọ́n lé ọ láti Afghanistan yìí. Níbo ló dà?
Ẹ wo mi sí ẹ mọ mi tí mo lọ.
Ọkàn sáré dé kẹrù, ọmọ ibi tó ń lọ. Sọ́wọ́ abọ́sẹ̀sẹ̀ títí ọkàn mọ̀rìn káàkiri, ọmọ rìn káàkiri. Tó ọmọ ibi tó ń lọ, irú ìrìn wo nu? Wo bí sọ ọmọ kan tó ń ṣe nísìn, bóyá kọ kẹrù ikọ̀ padà sínú ilé. Kọ́ lọ dúró de àwọn mọ̀dá kí wọ́n fi dé. Tí wọ́n bá dé, wọ́n mọ̀ bí wọ́n ti yanjú gbogbo ẹ̀, tá yanjú gbogbo ẹ̀.
Ẹ gbọ́dọ̀ tí mo sọ ni wọ́n ní pé táwọn bá dé bá mi nínú ilé àwọn máa pa mí, ọkọ ẹ̀gbọ́n mi ló sọ bẹ́ẹ̀. Àmì ẹ wo mi lè dúró.
You are not a fowl.
Ẹ jẹ́ máa lọ.
Ọ̀dà, dúró náà. Ọmọ kan tó ṣẹlẹ̀, nǹkan tí èmi kàn lè ṣe, torí ojú ní rojú ṣàánú. Nígbà tó lọ́mọ bí tó lọ, nígbà tí wọn náà bá tún lọ, tá a bá ń bọ̀rọ̀ sí wọ káàkiri nísìn, ọ̀rọ̀ tó kó gbogbo lé sí ìyọnu ni. Ọ̀dà kí wàá là ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́ ọ̀dà ìwọ̀nba wọ́n ní ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì ẹ̀. Tó o bá rò pé ilé ìtọ́dọ̀ wa o, ipe orí bá kan o, bá kan o, bóyá kí n fún ọ ní àdírẹ́sì ọ̀dọ̀ ilé wa àbí kí n sá fún ọ nọ́mbà ìyàwó mi, ọmọ bọ́ sí yóò júwe ilé wa fún ọ. Ọ lọ dúró síbẹ̀ náà, ọ farasin síbẹ̀ tí gbogbo ọ̀rọ̀ yìí tí ó fi níyànjú kọ́ ọ tó mọ padà bọ́ lé. Èyí ń kọ́.
Ìyẹn náà dà bẹ́ẹ̀.
Èyí ń náà dà. Ọgbà ìjẹ́ mú fóònù mi. Tọ́mọ wá rí káàkiri ni.
Orí ẹlẹ́dàá mi.
Torí bẹ́ẹ̀ ò bá tètè máa lọ síbi tó ooo, má bínú jàre. Ẹ fóònù ni mo fẹ́ mú, power bank ni mo mú, ìyẹn náà pè ní chájà ni mo mú, mi ò mú fóònù. Sorry, sorry.
Àti yàrá bá gbé ní sọlẹ̀ kékeré agorí
Torí téèyàn bá múra lè fún yàrá tí kékeré bá dé, ó máa lọ opportunity ni, àmọ́ kó tó lo opportunity. Bóyá mú fóònù rẹ wá. Àyọ èmi ò like why bóyá tẹ̀ sójú ẹ̀. Mo ń bọ̀. Ẹ ṣé olówó tó fi wọ ọkọ̀ lọ sílé sá?
Mo ní kékeré. Mo ní àbẹ́yìn náà fẹ́ fi kú.
Ah, irọ́ mi ò.
Àpò mi náà gbẹ, àpò mi gbẹ. Ẹ̀hẹ́n, ọ̀yá, nọ́mbà ìyàwó mi yìí mọ fẹ́ rí bákan bákan ni. Óyá óyá óyá, sọ ti fẹ́ tẹ̀. Òdo.
Òdo.
Ẹ̀jọ.
Ẹ̀jọ.
Ọ̀túndò.
Kò yé mi.
Àní òdo, ẹ̀jọ àti òdo.
Ok, òdo.
Ó fọ́.
Ó fọ́.
Òòrùn.
Ah, èwo tún ní rírun bẹ̀?
Àrùn àrùn ni jàre.
Àrùn.
Ok, ah sorry, kí ni 7, kí ni fóònù yìí ti fọ́ lọ́wọ́ ẹ̀gbẹ́ kan 7 mo fẹ́ jọ kí ló wo ìwọ náà o lè fi style wo bóyá ọ rí. Mo ti sọ fún ọ tẹ mi fi bẹ́ẹ̀ rí àwọn nọ́mbà rẹ̀ torí fóònù ẹ̀gbẹ́ bí tó ti fọ́, ó fọ́ mọ́ 7 ni, kò dá nìkan rìn, ó fọwọ́ kọ́ 7 dání. Ah, ó ti tẹ. Ẹ̀hẹ́n, tó bá ti dé ọ̀dọ̀ rẹ̀, ìyá mọ̀ sọ pé èmi ọkọ rẹ̀ ni mo fi ọ ránṣẹ́ síbẹ̀ pé kó fún sọ ẹ̀ sínú ilé kọ́ mọ́ sọ ti gbọ́.
Ẹ ṣé gan sá.
Ah, kò tọ́pẹ̀ jẹ́ ń bọ̀ gbé dítà mọ́ bọ̀. Ah, ọ̀gá o, bí dọ́tọ̀ sí kẹ́rù yìí déjọ́ kínní àná, èmi tí mo ti gbà pé ó gbà sí introduction, èmi ò mọ̀ kó padà sí owó ìgbà. Ẹ ngbà dáa sí mi, máa fi eléyìí kọ́ ọmọ jẹ eléyìí náà. Ngbà dáàdì àti mọ́mì wọ́n ti jáde, wọn ò ní pẹ́ dé.
Thank you, Mr. Okele.
You are welcome. Ah, Ọlọ́run ṣàánú wa. Oríṣiríṣi ogun, oríṣiríṣi ogun. Ah, kí ni àwọn bóbò ti bí bí o. Ah, àwọn ọ̀gá náà náà. Stand up. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ah, yes sir. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ kú rìn. Ẹ káàbọ̀. Ah, Ọlọ́run ṣàánú wa nulẹ̀ yìí ni. Ẹ torí nígbà táwọn ọ̀gá àti madam tí wọ́n fẹ́ jáde, wọ́n rọ̀ọ̀sì jáde ni, tó jẹ́ pariwo náà fi jáde. Ilé ìtàn kan ra wà ká jẹ́jẹ́ wọlé yìí nísìn, àtúmọ̀ tí ó tẹ̀yìn ẹ̀yọ́ báyìí. Kọ́lọ́mọ́ tó jẹ́ pé ariwo patu látúngbọ́ bíbá ìgan ló yẹ kán mọ̀ pé ní ilé ariwo.
Ó ti débi ilé epo yẹn, ẹ̀gbẹ́ ilé epo yẹn náà ni kó ra máa tọ̀bọ̀ kó wọnú street yẹn. Wàá rí ilé kan, black gate báyìí ló wà ń bẹ̀. Wàá dẹ̀ tún rí gate kékeré tẹ́ èèyàn lè gbà wọlé.
Mo ti débi géètì yín.
Èmi náà ti wà ní compound. Ok. Ọ̀dà.
Ẹ ǹlẹ́ o yá Mọ̀rúfá.
Ẹ ká.
Ẹ dákun, bó lọ̀rọ̀ owó sókàwé tó ṣe á dílé báyìí. Ẹ bá bàbá Mọ̀rúfá sọ̀rọ̀ kí wọ́n sẹ́ndì owó. Owó iná ti last time náà, ẹ̀yin náà lẹ dílé títí títí tí. Bí bẹ́ẹ̀ kọ́, ìgbéròrò pa gbogbo wa nílé yìí o.
Ṣé torí owó ẹnìkan ṣoṣo owó bàbá Mọ̀rúfá ló ní kẹ́ ẹ má kó gbè?
Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Ẹ nítorí owó ẹnìkan ṣoṣo. Ṣé tówó bá ku èèyàn kan, àwọn tó ń kógbẹ̀, ṣé wọ́n gbà ni?
Bí wọ́n bá dé wọ́n wà fún yín, mo ti sọ fún wọn.
Ẹ nígbà wo gan ni wọ́n dé gangan?
Mo ní tó bá dé wọ́n wà fún yín.
Ó yẹ kẹ́ fi kówó iná.
Ọ̀nkú, níbo lẹ ti ń gbé mi bọ̀?
Business kọ́ lẹ́yìn wá sí bíbá ẹ̀ ni.
Ẹ wọ ẹ manage ẹ bẹ́ẹ̀, ẹ ti láìkó owó jù. Eléyìí náà ti tó yín jàre. Ẹ kò láìkó owó ṣá.
Sọ̀rọ̀ bá owó gbé owó gbé owó gbé náà làwọn tó ń kó bẹ̀rẹ̀ ló tí wọ́n fi ń sanra. Ẹ dákun, ẹ bá bá wọn sọ̀rọ̀. Bó lẹ ṣe sọ̀rọ̀ bá ṣé bí a ṣe kọ́ la ti jẹ. Ẹ bá bá wọn sọ̀rọ̀.
Ẹ káàsán máa.
Báwo ni ọkọ mi?
Ẹ dákun, ẹ pè wọ́n kí wọ́n ṣe kíákíá o.
Báwo ni? Ẹ Pẹ̀rọ àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Àbí ló ṣe wá rí bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ náà le ni mà.
Àbámfà ti ṣàlàyé fún mi ná.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ náà ló máa níyànjú.
Àmín mà.
Pẹ̀lẹ́ ọkọ mi bóyá.
Secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́.
My daughter, go to your room.
Secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́.
Darling, jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣàánú mi, má bínú. Ọmọ yẹn ni ètí obìnrin ló lò fún mi, ó seduce mi ni. Bó dẹ̀ ṣe ṣe tó, mo try láti dára ẹ̀, ṣùgbọ́n kò Ọlọ́run á gbà mí. Mo wá fọlọ́run bẹ̀, má bínú. Báwo mo ṣe máa nírú ẹ nílẹ̀ tí màá wá sọ pé pọ̀ ẹ̀rọ ló kàn? Ṣàánú mi, má bínú, please.
Pẹ̀rọ.
Ẹ ọmọ wo, ó ti lé lọ. Ọmọ tó fẹ́ dalé mi rú, àmá jẹ́ ká ronú bẹ́ẹ̀. Ó tún lè tí obìnrin míì kí wọ́n á lé ẹ lọ́kọ máa rí pé òun nìkan ló wà nínú ilé. Mo wá ṣèlérí fún ẹ, mi ò ní dáṣọ orú ẹ̀ ṣòro mọ́. I love you, my darling, please forgive me. I love you.
Pálapàla wo lè yí o, èyí ò dáa. Iyán ogún ọdún gbóná fẹlifẹli.
Okele! Okele!
Má ṣe lògùn má mọ́, má dánwò rárá.
Má. Ẹ kú kalẹ̀. Ẹ jẹ́ kí n dúró báyìí mà.
Secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́,
Òkèlè,
Má.
bòńkẹ́lẹ́,
ǹjẹ́ o mọ bí Pẹ̀rọ ṣe jẹ́ sí mi?
bòńkẹ́lẹ́,
Ah, mo mọ̀ pé ẹ ọmọ ìyá yín, ọmọ bàbá yín ni, àbúrò yín ni.
Inú mi dùn pé ó sọ pé ọmọ bàbá mi, ọmọ ìyá mi, pé àbúrò mi, tó túmọ̀ sí wípé ẹ̀jẹ̀ mi ní Pẹ̀rọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn Yorùbá ló ń sọ ọ́, wọ́n ní olè kì í jàgbà kó má ṣe lójú fèrè.
èmi náà máa ń gbọ́.
Mo mọ̀ pé ẹnu géètì àfi ẹ̀ṣọ́ yẹn, nǹkan tó ń ṣọ́ ó ju ẹnu géètì lọ.
Irọ́, ẹnu géètì nìkan lèmi ń sọ ma.
Àlọ́ òun rí ju ẹnu géètì lọ. Òun rí inú ilé, òun rí ìta, òun rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ yìí, jọ nítorí Ọlọ́run má parọ́ fún mi. Bó ṣe jẹ́ gangan ní kí ìwọ náà confirm ẹ̀. Tí o mọ̀, o mọ̀ pé Pẹ̀rọ àbúrò mi ó lóyún fọ́kọ mi.
Oyún, oyún, ah, tí wọ́n ti bá débi oyún ni.
Ṣé wípé ó ti pẹ́ tó ti wà lẹ́nu ẹ̀?
Ẹ sẹ́rí, ẹ wo bí ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, madam. Wọ́n ní ojú ní kọ̀rọ̀ sí èwe, ikùn ní kọ̀rọ̀ sí àgbà, àgbà tí ò bá sì rí inú kọ̀rọ̀ sí irú wọn ò sáyé rè. Ẹ wo madam, ẹ àbúrò yín Pẹ̀rọ̀ ó ti pàṣàmọ̀ fún yín tipẹ́tipẹ́, ẹ̀yin lẹ̀ kọ́ bí ara sí.
Bíi ti báwo?
Ẹ sí. Ṣé ẹ rántí ọjọ́ tẹ̀ ń jáde lọ tí Pẹ̀rọ̀ múra, tẹ́ ẹ béèrè pé ńbo ló ń lọ, tó ní òun fẹ́ tẹ̀lé yín lọ bíṣẹ́, tẹ́ ní bíṣẹ́ bo ló ń lọ, ipe kó padà, ẹ kó máa lọ fọ aṣọ tí ẹ fẹ́ fọ̀.
Mo rántí.
Ó ti pàṣàmọ̀ fún yín, ó ti pàṣàmọ̀ fún yín, ẹ̀yin lẹ̀ kọ́ bí ara sí. Kódà pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn, onílé yín ò fura ló jẹ́ kó lè bírèkì wíńdò ẹ̀, ló jẹ́ kó lè bírèkì wíńdò ẹ̀. Kódà ṣé ẹ rántí ijọ́ tí Pẹ̀rọ̀ tó mú ọmọkùnrin kan wá tó sọ pé ẹ àfẹ́sọ́nà òun?
Ẹ Jídé, ṣebí Jídé ni mo rò bóyá ó fún lóyún.
Jídé. Jídé kọ́ ló fún lóyún. Ẹ ọ̀bla gangsta Jídé ò tí ì mọ̀ dọ́mọ, kò tí ì mọ̀ fún yàn lóyún. Ó kàn mú wá wá fi lo sàkámàjẹ torí ọ̀gá ni. Ipe bóyá tọ̀gá bá rí i pé òun ti ní boyfriend o, bóyá òun ó tú èékánná lẹ́yìn ọrùn. Àmọ́ kàkà kí ọ̀gá ó tú èékánná, ọ̀gá tọ́ sókè wọ́n fojú gbà ni.
Òkè Òkèlè, adúrú kan tó báyìí ṣẹlẹ̀ ní ilé, òde lè pè mí kó ṣàlàyé fún mi lábẹ́ mú mi, nǹkan báyìí ṣẹlẹ̀ òde lè sọ fún mi.
Má sẹ́ẹ̀rì, ẹ má bínú o, ibi tí wọ́n bá fi yọ tèmi sí pé kó somi sí lèmi máa somi sí, ọ̀rọ̀ tí wọ́n bá sì fi lọ mí kó kán mi. Eléyìí tẹ́ wá ni mo dúró sábẹ́ mú yín nígbà tábẹ́ mú yín èsì kánú.
Ó yẹ kó ti sọ fún mi.
Mi ò lè sọ́rú ẹ̀ tí n bá lọ́rọ̀ ó gbà báyìí, tí n bá sọ fún yín tí ò gbà bẹ̀ mọ́, Tí wọ́n bá ńgbà tíjẹ bá bọ́ lọ́wọ́ mi, kí n bo ni kí n mọ̀ sáré lọ. Tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ bá bẹ́ẹ̀ sì fojú ara yín rí, tẹ́ fi tí ara yín gbọ́ yìí, òun ló dà.
Tó bá mọ nǹkan tí ó tiẹ̀ wá ń bọ́dà mi báyìí, ó ní pé mo ti ń pe pẹ̀rọ látàrọ, ṣe ni fóònù ẹ̀ kàn ring, kò gbé kọ́ mi. Gbà tó yá, ṣe ló tiẹ̀ tún wá ń ṣe switch off. Ẹ mi mọ̀ kó má tiẹ̀ lọ ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn, torí mi mọ orú condition tó máa wà báyìí.
Ẹ mọ́ dàrá yín láàmú lórí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí kó tó di pókó ń bí lánàá, àwọn ọ̀gá wọn mọ̀ ná pẹ̀rọ o. Bígbà téèyàn gba tébù tẹ̀nísì, wọ́n ná débi pé tẹ́yìn fúnra yín bá rí àánú àbí amóse yín tẹ́yìn ẹ.
Di méjì, ó ná pẹ̀lú àbúrò tèmi.
Ó ṣe pọ́n náà nìkan wọ́n bá wí.
Mo gọ̀, olówó bá gbọ́, mo ti gọ̀ jù.
Ẹ gọ, ẹ gọ, ẹ slow. Bọ́lọ̀ sì dá ẹ̀yin nù, bọ́lọ̀ ti dá yín nù. Tẹ́ bá tún ní ẹ fẹ́ slow, àwọn èèyàn ní à bẹ́ẹ̀ ṣe slow ló dá. Tẹ́ bá tún forward jù, àwọn èèyàn ò lè forward jù. Àmọ́ sẹ́ni ńgbà tí ọ̀gá wa nà tí ó wá fẹ́ máa kúrò ń bí, ló wá sọ fún mi pé òun ò níbi tó ń lè lọ. Mo sì rí i pé ojú ní rojú ṣàánú ni mo ṣe wá fún ní àdírẹ́sì ilé ọ̀dọ̀ mi tí mo pe ìyàwó mi tí ó fi lọ sí ọ̀dọ̀ ìyàwó mi.
Ẹ ní sùúrù, ọ̀dọ̀ ẹni pẹ̀lú mi wà.
Ẹ ìgbà tó lòun ò ríbi tóun lọ, ilé ọ̀dọ̀ mi ló wà.
Pẹ̀lú wà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Pẹ̀lẹ́.
Mo ìgbà mi o.
Ẹ ìyá Mọ̀rúfá, ẹ wò wá lè mọ̀ wò báyìí o. Ṣé ẹ ti pé bàbá Mọ̀rúfá, ẹ ti fi tó wọn létí? Ah, Ọlọ́run má jẹ́ àlókò èèyàn lọ́rùn. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Farabalẹ̀, farabalẹ̀.
Ẹ wò, ẹ ṣá ẹ pé bàbá Mọ̀rúfá, ẹ pé mọ́ra.
Àbí ẹ bá ń gbé, ẹ dákun, ẹ bá ń gbé.
Mo mọ́ra.
Ò ní ṣubú dànù, ò ní fọwọ́ èèyàn, ò ní fi gbọ́mọ sí.
Àmì àmì
O ṣe tó rò wá mi, o ṣe, ah, God bless you, wàá gbádùn mi, o ṣe.
àmì àmì. Ẹ má bínú, ẹ má bínú jàre, ẹ má bínú, ìyàwó mi náà ní pè mí.
Ta ni ẹ? Ìyàwó.
Ẹ ẹ ló
Ah,
Bàbá Mọ̀rúfá, wọ́n ọmọ tó ọmọ wálé kó tó ní wálé kò sún ọ, á sùn mọ́júmọ́.
ṣé o, mo dúpẹ́ o.
Ẹ sùnmọ́jú báwo tí ń gbà tí jẹ́ pé àwọn 1 million boys wá sádùúgbò sọ̀rọ̀ lọ́dẹ ni.
Inú rúnrún ni o, inú rúnrún ní pariwo o.
Àwọn 1 million boys.
Inú bíi ti báwo mọ́jú Ẹ má bínú jàre, ẹ fún lápò ẹ̀ pàjẹ́bù.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ta nínú yọ lẹ́nu?
Mo ti lọ fún ọ, mo ti lò ẹ bá yẹ fún gbogbo ẹ, mo ti lò àgbo tá a nínú lẹ́kọ̀ọ́, mo bu iyọ̀ sómi lọ́wọ́.
Ta ni?
Inú sì ń ẹ wọ́n ní pé pẹ̀rọ̀ ipe ó sọ pé inú ń rùn láti òru àná ẹ káwọn sùn.
Ẹ bá báwo bí wọ́n ẹ wọ̀, ẹ máa gbọ́dọ̀ sọ́sìpìtù, ẹ máa gbọ́dọ̀ sọ́sìpìtù, ọtí máa wọ́n látọ̀nà àná, ọtí máa wọ́n látọ̀nà àní hospital, à ń bọ̀ àbọ̀ wọn lọ́mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ wọ́n ní káwọn gbé lọ́kọ́ hospital ó ti gbá ẹ bá ẹ lọ́mú ó ti gbọ́ ma hospital hospital hospital, ẹ máa gbé lọ sí hospital hospital, ẹ máa hospital hospital.
Àní kọ́ sọ́gbọ́n kọ́kọ́rọ́ mọ́tò kọ́kọ́ lọ ẹ wọ́n kọ́ sọ́sìpìtù.
Hospital, ah, owó dà, kò sówó lọ́wọ́ mi o, owó
Ẹ ti gbẹ́nu sọ́ọ́ jáde, èwo lọ́rọ̀ tí wọ́n náà sọ? Ta ni ó sanwó? Tí wọ́n lọ fẹ́ sanwó ni? Ẹ máa gbé lọ àwọn ọ̀gá wa bá ọ lọ́sibítù tẹ́ bá wà.
hospital.
Wọ́n bí tẹ́ bá ti lọ́sibítù, ẹ gbé lọ sí pẹ́sẹ́ǹtì àwọn onírúurú ni o. Ẹ má gbé lọ sọ́dọ̀ àwọn COVID-19 o. 14 days ló máa ló mẹ́ta lówó bẹ́ẹ̀dì o. Gàrí àtẹ̀pàdán ló kù mbẹ̀.
Ọ̀dà, ọ̀dà, mo ti gbọ́,
Ẹ gbà mí, mọ̀dámù sì fẹ́ pa àyà mi ti já.
Ẹ wò, kí ni ẹ sọ?
mo ti gbọ́, ẹ bá ń gbé.
Ẹ wò, ẹ já máa gbé lọ sí hospital. Ẹ rọra pẹ̀lẹ́.
Ẹ̀jẹ̀ lélẹ́yìí, ẹ̀jẹ̀ lélẹ́yìí o, ẹ̀jẹ̀ lélẹ́yìí, ẹ̀jẹ̀ ni ẹ bá ń gbé.
Ẹ jẹ ìyá Mọ̀rúfá, ẹ dákun, ẹ já máa gbé lọ hospital. Ẹ já máa gbé lọ báyìí. Ẹ já máa gbé.
Secrecy bòńkẹ́lẹ́.
Madam, wọ́n lẹ́yìn ni ẹ̀gbọ́n Pẹ̀rọ Adémọ́lá.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ẹ̀yà ní ìmọ̀ bóyá ẹ ní àdé pé àbúrò yín lóyún.
Mo ní idea.
I'm very, very sorry to let you know that she lost her pregnancy. Ara àwọn bruises kankan ní ara ẹ̀ tó túmọ̀ sí pé wọ́n nà gan. So ló fà á tí ó fi lose oyún yẹn. But thank God she responding to treatment.
Doctor, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. But mo máa need report àbúrò mi. Medical report ẹ.
I need her. No problem. Before kẹ́ tó lọ, ẹ máa rí gbà.
Ṣé mo lè rí báyìí?
Sure, why not? Ward 8 ló wà.
All right. Thank you so much.
You're welcome.
Ọlọmọdé yàn dára mọ́jà sórí dáhùn ẹ́ níjọ́ mo ti délé ayé wọn dágọ́ ọlọ́pàá rí kọ́ wá lọ yíwọ́, ṣé wọn ò lóore lolúwa rẹ̀ sí ẹ́? Ọlágbà wọ́n ṣàyọ nǹkan, wọ́n gbèmí lówó o, kò sí wàhálà lásán. Wọ́n ti ń lọ, wọn ṣe wọn bọ̀ ní nǹkan wọn tán ní à ń bọ̀. Màdàmú
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Mo really appreciate yín. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tẹ̀yìn náà.
Màdàmú ìpìlẹ̀ tó ń tẹ̀. Ẹ lọ́lọ́wọ́ bá ń parí gbogbo iṣẹ́ mi kò ní í ṣe kó ṣẹ́kù.
Ọlọ́run á ṣiṣẹ́ yín parí. Ẹ ṣeun gan ma, mo really appreciate yín. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ẹ ṣé gan.
Náà ní ká dúpẹ́, èmi náà sì ṣeun. Ẹ ṣé mo dúpẹ́, bàbá àwọn olùfáàrọ̀ yín.
Ṣé sí dáadáa ṣá?
Ah, sí dáadáa ni o, ẹ ti mọ́ ń tọ́jú ẹ̀ ní sọ fún yín.
Ah, ẹ ṣé, ẹ ṣé gan. Látànà ṣé ẹ ti jẹun rárá báyìí?
Ẹ wo òun ò jẹun, ṣé ti ẹ̀rọ náà fún yín, ó ti tínrín, ó ti lẹ̀ pọ̀.
Ó jẹ́ kí n bá yín wá nǹkan jẹ, kí báwo kí lẹ fẹ́ jẹ?
Mo bá rámọ̀là dúdú yóò kọjá, tí mo sì rógùn fi aláwọ̀ yóò kọjá ń bẹ̀.
Ògúfe, ìyẹn máa kọjá lọ́fun yín.
Aláwọ̀
Òkè ṣé ti restaurant lẹ fẹ́ àbí ti búkà àbí wo?
irọ́, ẹ bá ń wá títí ìbílẹ̀ tí búkà
Ti búkà, ìyẹn máa kọjá.
mo fi ewédú sí àti gbẹ̀gìrì.
Ẹ ṣeun gan, mo really appreciate yín. Báwo wá ní ara ẹ̀ báyìí?
Ah, wọ́n ti ń balẹ̀. Ah, màdàmú, ẹ bá wà ń bẹ̀ lánàá, ẹ̀rù bá yàyà yàjà. Ah, lẹ̀jẹ̀ ń dà gbùrù, níyà gbùrù, níṣẹ́ gbùrù.
Ee Jésù.
Àfi ìgbà téèyàn bá wà lódò, ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀ ó kọjú odò ẹran.
Ah.
Ah, bí mo ṣe wú ẹmọ tó tí mo bí bíi 12, ẹ̀jẹ̀ tó dà lára mi ò tó tó dà lára ọmọ yẹn.
Jésù. Ẹ̀rọ.
Ah, ọmọ ìjẹun tó dẹ̀ jẹ́ ń bẹ lára ẹ o.
Ah. Mo ń tọ́jú ẹ̀. Ṣé pé ẹ̀jẹ̀ tó jájò? Ah! Ó ti lajú.
Sister mi, mommy,
Pẹ̀lẹ́.
sister mi, I am very sorry.
Don't say anything, please. Don't say anything. All I want from you is to be okay. I want you to be okay for me, please. I want you to be okay for me. You know I love you. Jọ̀ọ́.
I hope you believe I don't have intention of hurting you.
Wọ́n ní ọmọ sàn kankan mọ́, wọ́n ní ọ dákẹ́.
Ṣé ẹ gbọ́ English ni?
Mo kà wọ́n bá bàbá mo bá ní ọjọ́ nǹkan tó kù.
Ah.
Mo gbọ́ díẹ̀ dé, àmọ́ bí bá ti ń gùn jù, èmi gbọ́.
Ẹ wò, mo like yín. A máa mọ́ra jù báyìí lọ. Very nice woman. Pẹ̀lẹ́ darling.
Mommy, ẹ ṣé gan ma.
Ọlọ́run á dúpẹ́ fún.
Ṣé mo dúpẹ́.
Ọlọ́run á dúpẹ́ fún.
Pálapàla wo lèyí o?
Ojú ẹ̀ ti wálé dáadáa. Ojú ti rí pépé. Àná ń dì báyìí ni.
Oh.
Ah, ó ní wéètì mo lè dágbé. Ọpẹ́lọpẹ́ aráàlú wa tí mo sáré pé ọpẹ́lọpẹ́ ọkùnrin òun ló bá ń gbé.
Má ṣe lògùn
Ooo, ìwọ òun wá lọ káwọn yẹn náà dé sìn, wọ́n wò bí ọ̀dẹ̀. Ìwọ nínú ìyàwó ilé ó lọ fún 3 days. Ó rìnrìn àánú má dàrú lọ fún 3 days, ó dẹ̀ gbọ́mọ sílẹ̀. À ń pè é ò gbágo, òun wá fẹ́ káwọn èèyàn wá sìn kọ́ wá bẹ̀. Does that make sense to you? Jọ kí ni mo ṣe ná? Kí ni mo ṣe tí èèyàn kan ò ṣe rí? Mo dẹ̀ ti bẹ̀ ẹ́ pé kó má bínú. Just one time thing ló ṣẹlẹ̀, one time péré.
Ìwọ sọ wípé one time thing ni wọ́n ṣe pẹ̀lú pẹ̀rọ̀. Ó sọ wípé ẹ̀kọ́ péré ló fọ́ ọkọ̀ àbúrò tèmi àbí ṣé wọ́n pa já ni ẹ? Òpònú ni ẹ, fool. Èmi yẹ wọ́n tó bá dánwò, tó bá gbá mi ní etí, tó bá fọwọ́ kọ mi, tó bá ṣèṣì fọwọ́ kọ mi, ilé aga ju ẹ lọ. Èmi ni mo sọ wípé wọ́n tẹ́ ìwọ ọ̀dẹ̀, wọ́n máa parí ẹ̀ síbi báyìí.
Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀ ń wò ó.
Ọ̀dẹ̀, ara tiẹ̀ ń lé sábúrò tèmi, ara tiẹ̀ ń lé ní wọ́n tó pé mi mò ń bú ẹ, èmi mò ń bú ẹ nínú ilé, ìka ni ẹ, àgbàyà ni ẹ.
Ẹ̀yin dúró bí ọ̀dẹ̀ ń sìn. Orí ẹ̀mí ló jẹ́ àwọn tó kọ́ báyìí. Àwọn tó náà fẹ́ parí ìjà rẹ̀. Now listen. Jọ, mo fẹ́ bẹ̀ ẹ́ ní ìbéèrè, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Kí ni mo ṣe gangan téèyàn kan ò ṣe rí o, mo kàn fẹ́ kó sọ. Àwọn ṣùgbẹ́rù méjì tó kó wá ìgàn náà táwọn náà wò bí mùmú yìí. Kọ́ sọ fún mi, ìjọba ti níyàwó lẹ́nu wọn pé àwọn kò ń tọ́ gbòòrò wò. Ká máa gbé ọkùnrin tẹ́jọ́ bá ti délé máa ṣe bí Jésù, máa ṣe bí ànábì. Wàá wo nǹkan tó ń jẹlẹ̀ ń gbòòrò, wàá lè fi balance ilé. Ìyẹn ni mo ṣe. Tí mo wá bẹ̀ ẹ́ tó yìí, tó bá lò gbọ́ náà kó lè, ó lè wá pa mí. Wọ́n ò wo bí gbòòrò ṣe rí, kẹ́rù ẹ kó máa lọ. Tèmi kàn ní pé ọmọ mi tó wà nulẹ̀ má mọ ọmọ mi lọ, ó ti jà.
Ó dà pọ̀ dẹ̀ ní ẹ ò mọ bó ṣe lọ ọmọ èmi àfọmọ tèmi lẹ̀ fún ọ, èmi àfọmọ tèmi lẹ̀ fún ọ, kò ṣayé àbákan bó ṣe ṣayé àbúrò mi pẹ̀lú ọbàkan, mi ò ní gbà fún ẹ, kò jọ wọ́n kò jọ. Very very stupid thing.
Ẹ̀yin Gẹ̀ẹ́sì, ẹ̀ dẹ̀ wò ó, ẹ wò tó ń ṣe nǹkan tó ń ṣe é sìn, ẹ máa lẹ́yìn family. Tẹ bá wá délé yín, ẹ máa sọ nísinsìnyí mi ò fi ní gbẹ̀bẹ̀ tó lẹ́yìn náà ti ń rí. Who are you guys?
Ẹ Mr. Dimeji Arigbabo, I am Officer Olúwatóbilọ́ba.
Yes, èmi nìyẹn.
Yes. A fi ẹ̀sùn kàn yín wípé ẹ fipá bá arábìnrin Pẹ̀rọ̀sọ́lá Adémọ́lá ní àjọṣepọ̀. At the same time, oríṣiríṣi ẹ̀sùn mìíràn ni wọ́n tún fi kàn yín náà. So màá rọ̀ yín kí ẹ fi ara yín balẹ̀ kẹ́ ẹ dẹ̀ tẹ̀lé wa lọ sí station. Yes.
Ẹ̀yin guys, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Officer of the law, you guys are gentlemen. Ṣe lè ká lè wọnúlé àlè settle ẹ gẹ̀tẹ̀.
Kí ni wọ́n má gbé gbogbo drama yẹn wá? Ṣé gbogbo drama yẹn gbà kọ́ ló má jẹ́ bí kò jẹ́ bí mọ́? Wọ́n kò jẹ́ bí mọ́ wèrè pọ́nbélé Ni ẹ mo ti rí ẹ tọ́ gbọ́ bá mi sáìn èlé ẹjọ́ kẹ́ tó mú lẹ́jọ́ kó bá mi sáìn.
Ewo tún lélẹ̀.
Mi ò ṣe mọ́ ni mo sọ, mi ò ṣe mọ́. Jọ ká má pàdé mọ́, ká má pàdé mọ́, kí má wọ́n ó ní bọ́jẹ̀ kí n rírú ẹ̀ mọ́ láyé mi. Sáìn ẹ̀ fún mi.
Ẹ ṣe orí tí mò ń ṣe lẹ́ẹ̀kan yẹn, mo kàn ń ṣe drama kalẹ̀ fi parí ìjà ni. Ẹ̀yin guys, gentlemen, let's go inside ká yanjú ẹ̀.
Ẹ Mr. Dimeji, ẹ sign document yẹn. Tẹ́ bá náà pẹ́ lè sign ẹ, ẹ lè tẹ̀lé wa lọ sí station kẹ́ lọ check ẹ̀ ń bẹ̀. Tí ò bá wá tẹ́ yín lọ́rùn, ẹ ní àǹfààní láti pe lọ́ọ̀yà yín kí wọ́n explain fún yín better. But my advice yín, kẹ́ tẹ̀lé wa. Officer, please.
Ẹ̀yin tún gentle díẹ̀, ẹ bá wa dá sí i.
Bá ń sáìn ẹ̀.
Gentleman, èmi ò gentle o. Mo kàn ń wò yín látẹ̀kan, ẹ̀ ń bú wa. Ọ̀gá ló ní kí n calm down o. So ẹ máa tẹ̀lé wa nísìn. Ẹ move.
Ẹ ó dà.
Ayé bá mi sáìn ẹ̀.
Ẹ má worry.
Pick the paper and please.
Àní o mọ ní mi ò ṣe mọ́, ṣọlá mi ò ṣe ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
It's a thing we can settle. Àwọn èèyàn máa ń jà fún 20 years tó ń parí ẹ̀ tí ì ṣe pé ìṣèlú.
Secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, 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 secrecy, bòńkẹ́lẹ́, secrecy, àṣírí, secrecy, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́, bòńkẹ́lẹ́. Ẹ̀dá ṣe ara rẹ̀, àwa lè mọ̀ ló ṣòwò. Gbogbo ojú kò kúrò, á padà tẹ́ni bó bá yá. Olóbìnrin ilé bójú tó lé, ó ṣe kókó. Ṣiṣẹ́ kò fiyè sílẹ̀ pẹ̀lú iṣẹ́ ló bá tán. Secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́, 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 secrecy bòńkẹ́lẹ́, secrecy àṣírí, secrecy bòńkẹ́lẹ́,